Ẹ káàbọ̀ sí orí channel SMC DAO lórí YouTube. Nínú fídíò yìí ni a ti máa kọ́ yín bí ẹ ṣe lè withdraw Wikicat coin yín láti orí Gate.io sí orí wallet mi. Láì fọ̀tápè, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Màá ṣí Gate.io mi. Lẹ́yìn tí mo ti ṣí tán, màá lọ sórí under wallet. Lẹ́yìn tí mo ti dé abẹ́ wallet, màá wá Wikicat jáde nípa títẹ̀ síbi search bar yìí, WKC. Lẹ́yìn tí ó ti ṣàwárí ẹ̀, màá gbọ́wọ́lé. Lẹ́yìn tí mo ti gbọ́wọ́lé, màá lọ sí ìsàlẹ̀ láti lè ṣe àwárí withdraw. A lè withdraw Wikicat wa láti orí Gate.io sí orí Trust Wallet wa àbí orí àwọn exchange míì bíi DigiFinex, LBank. Ṣùgbọ́n fún fídíò yìí, màá máa withdraw ẹ̀ sí orí Trust Wallet mi. Láti lè ṣe eléyìí, màá mú lẹ́yìn tí mo ti mú dé bí báyìí, n ó lọ ṣe àdàkọ wallet address mi láti orí Trust Wallet wá sí ibí. Mo ti dé bẹ̀, mo gbọ́ lórí Wikicat. Lẹ́yìn mo ti gbọ́wọ́lé, màá gbọ́ lórí receive, màá sì gbọ́ lórí copy. Lẹ́yìn tí mo ti ṣe eléyìí, màá padà sí orí Gate.io. N ó sì ṣe àtúnkọ sí ìyẹn, paste sí ibí báyìí. Lẹ́yìn tí mo ti ṣe, n ó sọ iye tí mo fẹ́ withdraw nínú Wikicat mi. Yeah, mo ti gbọ́wọ́lé, ìyẹn pé mo fẹ́ withdraw gbogbo ẹ̀. Lẹ́yìn eléyìí, ẹ rí, ó sọ pé àwọn ó yọ 2% kúrò ní orí rẹ̀. Lẹ́yìn náà màá gbọ́wọ́ lórí next. Lẹ́yìn tí mo ti gbọ́wọ́lé next, yóò gbé mi lọ sí ojú ewé èyí tí ó kù. Lẹ́yìn tí ó ti gbé mi wá síbí, ẹ rí, ó ní pé òun ò faramọ́ kí ẹ rí nǹkan tí mò ń ṣe látàrí pé mò ń tẹ password mi lọ́wọ́lọ́wọ́. Ìyẹn ni kò jẹ́ kó gbé nǹkan tí mò ń ṣe lọ́wọ́ torí pé kò fẹ́ kí ẹ rí password mi. Lẹ́yìn tí ẹ bá ti tẹ password yẹn tán, yóò gbé ìgbésẹ̀ tí ó kù wá láti lè withdraw. Ẹ ṣé tí ẹ bá wo fídíò yìí, ẹ má gbàgbé láti bá wa like, kẹ́ subscribe sí channel wa. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.